Jésù pẹ̀lú ọmọ ẹ̀yìn rẹ̀ wọ́n sì dé ilẹ̀ Jérásà, yóò dojúkọ ìpínlẹ̀ Gálílì. Ìgbà yìí Jésù sì sọ̀kalẹ̀ kúrò nínú ọkọ̀ ojú omi. Lé ọmọkùnrin kan yóò wọ ìlú náà, á ní ẹ̀wọ̀n ẹ̀mí àìmọ́ pípọ̀ iná rẹ̀ sì wá pàdé rẹ̀. Ó ti pẹ́ ọmọkùnrin náà tó wọ aṣọ. Yé kìsì tó ìsúlé lójú péré inú àwọn ìtẹ́ ni mò ń sùn. Ìgbà ó rí Jésù, ó kígbe pẹ̀lú gbogbo agbára rẹ̀, á sì kí níwájú rẹ̀ sọ pé, kí lóun yóò dà wá pẹ̀lú rẹ̀ pọ̀? Jésù, ọmọ Ọlọ́run yóò ga jùlọ, a bẹ̀ ẹ́, mọ́ fìyà jẹ wá. Ń sọ rẹ̀ torí pé Jésù pàṣẹ fẹ́ ẹ̀mí àìmọ́ wọn náà fún jáde kúrò náà rẹ̀. Ìgbà pípọ̀ lẹ̀ ẹ̀mí àìmọ́ náà sì ti mọ́ ń gun ọmọkùnrin náà ni wọ́n kó páńpẹ́ sọ́ọ̀fù, á fu ìdè sẹ́sẹ̀ fún, á sì lè fún kápá rẹ̀, àmọ́ ì máa ń já gbogbo àwọn ìdè wọn náà dànù. Ẹ̀mí àìmọ́ náà sì máa ń darí káàkiri àwọn aginjù. Ní Jésù sì bẹ̀rẹ̀ ọ̀fà sọ pé, kí lèrúkọ rẹ̀? Ẹ̀mí àìmọ́ náà sì dá wọn tinú ọmọkùnrin náà pé ẹgbẹgbẹ̀rún, nítorí pé ogunlọ́gọ̀ ẹ̀mí àìmọ́ ló ti wọ iná rẹ̀. Ẹ̀mí àìmọ́ wọn náà wọ iná ọmọkùnrin náà sì sọ fún Jésù pé, a bẹ̀ ẹ́, má pàṣẹ fún ni, ọ̀rọ̀ wọ lọ sínú ọ̀gbun. Eré òkè kan ó sì wọ ẹgbẹ́ ẹbẹ̀. Ọgbọ́n ẹlẹ́dẹ̀ lílá kan wọ ẹbẹ̀ ń jẹun. Ẹ̀mí àìmọ́ náà wọ iná ọmọkùnrin náà sì sọ fún Jésù pé, yọ̀ǹda fún ni kó kó la wọnú ẹlẹ́dẹ̀ wọn náà. Jésù sì yọ̀ǹda fún wọn. Ẹ̀mí àìmọ́ náà sì jáde kúrò nínú ọmọkùnrin náà, ó sì kó la wọnú ẹlẹ́dẹ̀ wọn náà. Ojú ẹsẹ̀, ọgbọ́n ẹlẹ́dẹ̀ wọn náà sì fọ́n túkọ́ kúrò eré òkè náà, ni wọ́n sì lọ kó sọ̀sà ọkùnkùn omi. Lé àwọn ẹ̀ ń ṣọ́ ọgbọ́n ẹlẹ́dẹ̀ náà. Ìgbà wọn rí ìṣẹ̀lẹ̀ ó ṣẹlẹ̀, wọ́n sáré la wọnú ìlú àti àwọn abúlé alásọ̀hún yọ ṣẹlẹ̀. Àwọn ènìyàn wọ́n sì wá wá wo ìṣẹ̀lẹ̀ ó ṣẹlẹ̀. Ìgbà yìí wọ́n dé ọ̀dọ̀ Jésù, wọ́n rí ọmọkùnrin náà yẹ tú sílẹ̀ kúrò fún àwọn ẹ̀mí àìmọ́ ló jókòó ẹgbẹ́ ẹsẹ̀ rẹ̀. Ó ti wọ aṣọ, iyì rẹ̀ sì ti pé. Ojú sì ṣe gbogbo àwọn ènìyàn náà púpọ̀. Lé àwọn yóò wọ ẹbẹ, ìgbà ìṣẹ̀lẹ̀ náà fún ṣẹlẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ṣàlàyé ìpé ọṣẹ sí tú ọmọkùnrin náà yóò wọ iná ìdè àwọn ẹ̀mí àìmọ́ náà sílẹ̀. Ọ̀fùkún ojú ṣe gbogbo àwọn ará ilẹ̀ Jérásà pípọ̀, ni wọ́n sì sọ fún Jésù pé kó kúrò eré ilẹ̀ tẹ̀wọ̀n. Jésù sì padà wọ ọkọ̀ ojú omi, à ń lọ. Lé ọmọkùnrin náà yà tú sílẹ̀ kúrò fún àwọn ẹ̀mí àìmọ́, ó wá bá Jésù á sọ fún pé, yọ̀ǹda mi fún máa bá ẹ lọ. Jésù sì dá padà sọ fún pé, padà lọ ilé rẹ, fẹ́ la sọ ohun yìí Ọlọ́run ṣe fẹ́. Ọmọkùnrin náà sì padà, á káàkiri ìlú rẹ̀, á ń kéde ohun yìí Jésù ṣe fún.